أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، والصلاة والسلام على أشرف المرسلين سيدنا ومولانا محمد وآله وصحبه أجمعين. A kí gbogbo èèyàn ọmọ ìyá wa jákèjádò ibi tí a ti ń wò wá ní eré ìtàkùn ayélujára wọn tí a mọ̀ sí Facebook. À ń kí gbogbo wa lọ́kùnrin lóbìnrin lọ́mọdé lágbàlagbà pé assalamu alaikum wa rahmatulahi wa barakatuhu.
Wa alaikum salam wa rahmatullahi.
Lẹ́yìn kíkí tí fi lọ́lájú tí a kíra wa, pàtàkì tí ó gbé wa jáde ní dédé àsìkò yìí kò tayọ ohun tí ń lọ nílùú pẹ̀lú bọ́lọ̀n tí máa ń ṣe nínú ṣe sí ẹ̀, bọ́lọ̀n tí dẹ́dà iná ni yìí máa ń ṣe lórí ẹ̀. Òun ló dá ìmáa bẹ àìsí náà, òun náà ló dá ọwọ́ fàdáwọ̀ kan ìlú Ìlọrin lápapọ̀ àbí Kwara lápapọ̀ àbí Nàìjíríà lápapọ̀, látara pé kí ni ọ̀kan gbòógì nínú àwọn àràwọ̀ ńlá, àáfàá wa àgbà onímọ̀ ni bàbá wa ìmáàmù àgbà fún gbogbo tí ń jẹ́ ìlú Ìlọrin lápapọ̀, wọ́n máa jẹ́ àwárà bàbá náà sí wọ ọ̀sẹ́. Èyí ló fa ìkóṣúṣú tó bọ́kùnrin tó bóbìnrin lọ́mọdé lágbàlagbà tó jẹ́ àlàálẹ̀ Ìlọrin àtàwọn tí wọ́n ń fẹ́ Ìlọrin. Bàbá wa Fadilatu Sheikh Muhammad al-Bashir Muhammad Salih Al-Fulani Onídà tagamada Allahu birahmatihi. Ìpapòdà wọn iná lọ fa tí èmi bàbá wa Fadilatu Sheikh Abdulkadir onílé márùn Muhammad al-Amin onílé márùn tí a fi wà ní ìkàlẹ̀ lónìí láti fi lè tàmọ́lẹ̀ sí pé ta là ń pè ní bàbá wa ìmáàmù àgbà gángan. Lótìtọ́ ayé ń ròyìn pé bàbá yìí bàbá wa ìmáàmù àgbà, a máa fẹ́ jíkẹ́ni tí ó mà àtẹni tó tún mọ̀ kó tún ṣàlékún mímọ̀ látara pé ta ní jẹ́ bàbá wa Fadilatu Sheikh Muhammad al-Bashir Muhammad Salih Al-Fulani ìmáàmù àgbà fún gbogbo Ìlọrin OON rahimahullahu rahmatan wasi'a. Ká tún máa lọ bàbá wa, ó dára púpọ̀ jù kẹ́ bá wa sálámù sí gbogbo àwọn ọmọ ìyá wa jákèjádò ibi tó ti ń wò wá. Bàbá Fadilatu Sheikh Abdulkadir onílé márùn, ẹ bá sálámù sí gbogbo ilé lápapọ̀.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. Lẹ́yìn ìgbà tí bàbá wa onílé márùn ti bá wa sálámà sí ilé, a ní mú àsìkò so because àsìkò ṣe mú solókùn, ẹjẹ́ àmọ́ lọ tààràrà ń tà torí ẹ̀ jòkó. Kí ni nǹkan náà? Òun ni pé ta ni bàbá wa Muhammad al-Bashir Muhammad Salihu al-Imam al-Fulani al-Imam al-Akbar li Madinati Ìlọrin wa ma jawara tí wọ́n ṣẹ̀ṣẹ̀ sí wọ́ọ́sẹ́ níjẹta yìí. Ẹ bá wa sọ fún gbogbo ayé, bàbá wa onílé márùn, ahlan wa sahlan wa marhaba bikum.
بسم الله الرحمن الرحيم. تبارك الذي بيده الملك وهو على كل شيء قدير، الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا وهو العزيز الغفور. والصلاة والسلام على أشرف الأنبياء سيدنا محمد المعلن الحق بالحق ودامج جيوش الأباطيل بصدق. اللهم صل وسلم وبارك على عبدك ورسولك نبينا محمد وعلى آله وأصحابه ومن تبعهم بإحسان إلى يوم الدين.
آمين.
أحييكم وأرحب بكم، ويسرني أن أقدم إليكم تحية إسلامية، أقول السلام عليكم ورحمة الله وبركاته.
Wa alaikum assalam wa rahmatullahi wa barakatuh.
Ní orúkọ Ọlọ́run ọba ìlékè ọlá, ọba tó ti sọ̀rọ̀ ara rẹ̀, àbáwa Sheikh Abdulwahab Kutijifu, Sheikh wa Mufti Jakma, òdodo gbogbo jọta bá ka Quran láyé á ní sadaqallahu al-azim.
Akramakumullah. Azim.
Wọ́n wá wo hikma ilahiya tí ń bẹ ń bi sadaqallahu al-azim láyéláyé látàná ọ̀la tí ó fi di gbogbo ọjọ́ ayé, òdodo lọ̀rọ̀ Ọlọ́run.
Allah.
Ẹ wo bọ́lá ń sì gbé kalẹ̀ oní tẹ́ ẹ̀ bá ń yìn mí, tẹ́ ẹ̀ mà mí, èmi gan sọ pé tabaraka alladhi biyadi il-mulk. Ah, máa ń dà láàmì àlùbáríkè mi tó yẹ pé gbogbo páwà láyé ọwọ́ mi ló wà, kọ̀ǹtúrò nǹkan ọwọ́ mi ló wà. Níta fi wá mà huwa alladhi khalaqal mauta wal hayata, ká máa bẹ kákú ká bẹ, èmi náà mọ̀ dá méjèèjì méjèèjì wọn àdánwò lọ́lọ́run á fi ṣe fún wa.
Ìkẹ́ àti ìgẹ̀ kó máa bẹ́ẹ̀ tó lóore jù tọ́lọ́ ń sọ súra yìí kalẹ̀ fún, tó sọ Alukur'an kalẹ̀ fún.
Sallallahu alayhi Sallallahu
Òun náà lànàbí wa Muhammad. Olúwa, ọ̀tún kẹ́ ọ̀tún gẹ̀bá ṣe lórí ànábì wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Tó láì ní fọ ọ̀rọ̀ gùn, Ustaz Abdul Wahab, akí ẹ̀yin náà kú lédè.
Akramakumullah. Akramakumullah.
Àmọ́ ká tẹ̀lé protocol nígbà tó pẹ́ wà lẹ́gbẹ̀ẹ́ mi.
Ayakumullah sir.
Tala kọ́kọ́ kíkú lédè ṣe pé bàbá wa mi martaba.
Sarki Mùsùlùmí.
Sẹ́ríkì Mùsùlùmí, bàbá wa ọlọ́lá ọba ìlú Ìlọrin, ẹ̀jẹ̀ akara ṣéwù ṣéwù ṣéwù, wallahu yasimuka.
Minan nas.
Bàbá wa la kí Kwara fẹ́ra kù, akí gbogbo àwọn balógun wọn, akí gbogbo àwọn mágàjì wọn, akí gbogbo àwọn dáúdù. Lẹ́yìn náà àpọ̀rọ̀ tó wá gbé bọ́lá tún gbé lọ àfa Abdulwahabi, gọ́fìnà wa.
First citizen.
Abdulrahman Abdulrazak, hakimu wilaya ti Kwara.
Excellence.
Akí àwọn náà àti gbogbo àwọn kọmíṣánná àti gbogbo àwọn amúgbálẹ́gbẹ̀ẹ́ wọn. Àwọn akí gbogbo àfa pátá nílẹ̀ yìí, ọmọ èké ni o, àgbàlagbà ni o, ti ń jà àfa àtẹ̀ntì ẹ̀sà àfa náà, akíra wa kí akú ara fẹ́ra kù.
Tún kí Turakin Gèrè.
Turakin Gèrè, Malam Sọ́lẹ̀ Mustapha.
Ọmọ bàbá ni.
Aki olóko kan náà tún ni wọn.
Allah sálẹ̀.
Olóko ọba àwọn náà tiẹ̀ tún ni wọ́n tún jẹ́. Akí àwọn náà.
Akí Waziru Gèrè.
Ẹ̀hẹ́n, akí Wasiru Gèrè náà.
Former senator.
Akídá ìyá náà.
Adédáyà Ìlọrí.
Gbogbo olóyè ọba tá a dẹ́ni kankan sí, akí gbogbo wọn.
Agbègbè àbáwá Ìmáàmù Màlẹ́.
Gbogbo àwọn bàbá wa Ìmáàmù Màlẹ́.
Ìmáàmù Gàmbàrí.
Ìmáàmù Gàmbá ó bàbá.
Ajánásì.
Akí wọn kó bàbá wa Mùkádàmù àgbà.
Ṣé bàbá Mùkádàmù àgbà.
Bàbá Mufasiru. A ní gbogbo àfa Abdul Wahabi.
Akí gbogbo wọn.
Àwa gbé lọ́dọ̀ Imulak, Mudirul Markaz wa Khatibul Markaz wa Imamul Markaz wa Sheikhul Markaz Muhammad Habibullah Adam Abdullahi Al-Ilori.
Adama Allah hayatahu.
Tawallallahu ri'ayatahu.
Allahumma amin.
Akí àbá, èmi wá pẹ̀lú bàbá ní lọ́kì tèmi ṣe bàbá Abdul Wahabi.
Níjẹta.
Àfáwà Miftah wọn wà lọ́dọ̀ bàbá.
Níjẹta.
A wà níbi alcohol, a bẹ̀rẹ̀ alcohol báyìí, òun náà ni wọ́n sọ fún wa pé ah, là ń gbọ́ lórí kínní, wọ́n sàn send message. Bí yóò bá yẹ pé àánú Ọlọ́run tó wà pẹ̀lú bàbá Mudiru Markaz a ti confuse wọn tán. Sẹ́pẹ́ à ń dìde lọ́kọ̀ọ̀kan ní àfáà Miftah, à ń dìde ni, à ń dìde ni. Sẹ́pẹ́ pé ṣé a sì ń gbọ́ alcohol, sẹ́pẹ́ kí ló dé tẹ̀ ń ṣe báyìí? A sà ń dìde, à dẹ̀ ń pera wa, à ń dìde, à ń pera wa. Bóòni bóòni bóòni, ìwọ ti rí, èmi ti rí, gbogbo wa náà là ń rí. Àwa ń pé bò láti sọ fún bàbá, àbí ká kọ sínú wárákà kan fún wọn ni, àbí ká ṣe kinní kan ni, àbí ká dìde ni. Àṣà dá wa lérí híra tá a fi wá parí tí pa fi wá ní pé ah no, a sọ fún wọn tí wọn bá parí alcohol, torí tí wọn bá ti gbé fóònù tí wọn bá rí lórí Facebook kò ní dáa kọjá pé bẹ́ẹ̀ wọ́n ti wàá mọ̀ táwa sì ti gbọ́. Ní àfa wa Suleiman Asaruji, chief of staff.
Al-Guniyawi.
Àwọn náà wá kí bàbá wa náà túbọ̀ fún bàbá. Allahu Akbar. Bàbá sí báyìí. Mo wo táìmù 20 minutes.
Tí wọ́n sọ kálímà kan.
20 Mo wo aago báyìí.
Minutes. Wọ́n tẹ orí
Wọ́n dákẹ́ lọ, wọ́n dákẹ́ lọ. Ah, ìdààmú fún ẹ bá pẹ́ àbí àbá sì máa sọ ni, àbá sì máa sọ ni. Tọ́ ntí ó jáde lẹ́nu wọn dé, ọ̀yà ẹbẹ̀rẹ̀ àdúrà.
Ẹ̀jẹ̀ ṣàdúrà.
Abẹ́rẹ́ àdúrà àti Suratul Ikhlas, àké Suratul Mulk. Òun ló jẹ́ kí wọ́n mú tíra jáde àfa Miftah. Sẹ́yìn pé báyé ti ṣe rí, àwọn míì ń bẹ bí wọ́n ròdòdó gan àwọn ò ní gbà. Àmọ́ mi máa ní sí kọ̀ọ̀kan àfa Miftah, mo máa ń sọ̀rọ̀ kan sẹ́yìn ó ní okumu kìráà lil amwat al yasilu thawabuha ilayhi. Ìdájọ́ wo làwọn àfa dá lérí pé a lè ka kúrú Allahu, a lè ka súra nù Alukurani fókù, ǹjẹ́ ládàá rẹ̀ lè bá wọn? Ta ló wá ṣe tíra? Òun ni al-imamu al-allamatu rabbani al-faqihu al-muhaqqiq al-jalil al-sheikh Abdallah bin Muhammad bin Umayd rahimahullah, ra'isu majlis al-qada'i al-ala fi Makkah al-mukarrama. Òun ló ṣe tíra. Èmi máa ní sí kọ̀ọ̀kan àfa Miftah, tíra tó bá jẹ́ sí pé àfa Abdul Wahabi tí wọ́n bá tàn Saudi, tí wọ́n sì àpúfù ẹ̀, torí kíni? Torí wọ́n láwọn alájìnà kan, àwọn panel kan bẹ tí wọ́n wo gbogbo tíra tẹ́ bá kó wa kó àbọ̀jẹ́ tíra lóga àràbíyá Ǹjẹ́ léyìí wúlò? Ǹjẹ́ léyìí ṣe kínní? Ǹjẹ́ léyìí kọ́ ṣé kẹsẹ̀ kọ́kà kun ojú pépà ọkà kún ni? Wọ́n láwọn alájìnà tí wọ́n wò kún tó approve ẹ̀ pé ẹ máa tà á. Èmi fi máa ní síkọ̀ sẹ̀kọ́ yàtọ̀ fún gbogbo òlú tí a lè kó tílẹ̀ oríṣiríṣi wọ̀ tó wọ́n ní èèyàn lékè. A jẹ́ pé baba Mudiru Markaz wọn àjẹbí bíi pé káké Suratul Ikhlas fún bàbá wa Muhammad Bashir Muhammad Saleh al-Imam al-Akbar limadinati Ilori.
Muhammad Salih.
Àti wọn jẹ̀bi àtúnké Suratul Mulk, àtúnfi yíwọn náà lé. Ọlọ́run ládàá rẹ̀, Ọlọ́run kó mú bá bàbá náà. Níjọ́ tí bàbá tiẹ̀ bá kú, bàbá mi tọ́ ẹ̀ gbọ́, má ké nǹkan kan fún mi, bọ́lá dùn ò lè bókù. Ẹ̀yìn ìjú kòtò nígbà tí ẹ̀sìn àdúrà ò lè bókù, ẹ̀kú mọ́ ṣàdúrà kankan fún un. Àmọ́ àrítìrà lérí pé èèyàn lè ké fókù bẹ́ẹ̀, ó sì ní gbogbo ohun táwọn afáà sọ, ó wà nù tíra ẹ̀.
Allahu Akbar.
Kì í ṣe téèyàn ò lè rí ló jẹ́ ká gbé báyìí.
Àdúrà tí bàbá wa kọ́kọ́ ṣe fún bàbá wa ìmáàmù àgbà wọn.
Ẹ má jẹ́ ń lọ, ẹ jẹ́ ń tètè sáré ká fìyàn kan yìí.
Ta ni bàbá wa ìmáàmù àgbà gan-an?
Tọ́ ó kọ wọn lẹ ti dáhùn sẹ́yìn pé oòrùn ọ̀tá yọ kéèyàn léèyàn ọmọ oòrùn, òṣùpá tó bá dalẹ̀ ọ̀tá kéèyàn léèyàn ọmọ òṣùpá, oṣù oòrùn ní bàbá lọ́sàn-án tá a nídìí rẹ̀. Bàbá wa Muhammad Bashir bin Muhammad Saleh, oòrùn ni wọ́n, tó bá dalẹ̀ òṣùpá náà ni wọ́n. Afa wa Abdulwahab.
Akramakumullah.
Wali fi fana il alk akbaru ibratin liman kana fi bar al haqiqati rakin shukhusun wa ashkalun tamurru wa tanqadi wa tafna jami'a wal mu'ayminu baki. Ah, ikú Kò àwáyé ikú kò sí.
Ó ṣe.
Tó yẹ pé dáadáa, àmọ́ kò bá tiẹ̀ sí ànábì wa Muhammad kù, ká má dààmú púpọ̀ nígbà tá ànábì ti kú, tá a sì rà gbà pé òdodo lọ̀rọ̀ Ọlọ́run tọ́lọ́run sọ pé kullu nafsin za ó ń gbé àyà ń bọ̀ látòkè àfáàtò wábì, ó ní wa ma ja'alna li basharin min qablika al-khulda afa in mitta fahum khalidun kullu nafsin Wa nabluukum bish-sharri wal khayri fitnatan wa ilayna turja'un.
Dha'iqatul maut. Allah.
Allahu akbar, Allahu akbar. Bàbá wa Ìmáàmù àgbà, bàbá wa Muhammad al-Bashir, ó kọ wọn bá wọn mu.
Ìmáàmù àgbà. Rahimahullah. Ó ṣe gẹ́gẹ́.
Ànábì ti fún ní ròdùnú.
Ah, ah.
Bí bàbá sì ṣe rí nù, kánà khalukon, kánà khalukon muhibban lil jami' wala yata'addath anin nas illa bi khair.
Allah.
Bàbá wa ìmáàmù kánà khalukon.
Wọ́n níwà dáadáa.
Ó ìwà ọmọlúwàbí parí sára wọn.
Sára wọn. Wọ́n sì fẹ́ràn àwọn èèyàn.
Muhibban lil jami', ibi tí mo fẹ́ rọ̀ kásá lé rí nù.
Bàbá ò hẹ́tì ẹnìkan.
Bàbá èsì tribalism tó wà lóde òní, kíní kan ni ọ́, ibì kan náà ni ọ́, ibì kan mo belong sí, Sálàfí ni mí ni, kíní kan Tìjàníyà ni mí ni, Kọ̀dìríyà ni mí ni, Markazi ni mí ni, Àdàbí ni mí ni, kíní kan ni mí ni.
Èmi ibìkan mo
Bàbá ò ní bàbá ò ní Bàbá ò ní tààsùb, ó ní ibi tí wọ́n ti kéwú.
Tí bàbá fi parí iṣẹ́ wọn ò ṣàfihàn ara wọn síbi kan. Ṣùgbọ́n Nítorí pé ìmáàmù gbogbo ayé ni wọ́n.
àmọ́ wọn àṣẹ tààsùb. Ẹ sọ pé gbogbo ẹ̀ kí máa rí lò bẹ́ẹ̀.
Wọ́n rí manage.
Bí àbá ntú inú wàtá lè fi bàbá ni pé muhibban kò sẹ́ńtì àbọ̀ fẹ́ràn.
Lil jami' Lẹ́kùn wọn sílẹ̀ for everybody.
Wàláì, pẹ̀lú ọ̀yàyà àti bàṣáṣà tọ́lá kọ́tùrù wájì ká tújú ká ní bàbá máa fi pàdé oníkálukú.
Wọ́n fẹ́ nípa díẹ̀.
Wàlá yunafik bí n tọ́ kọ́ mà tẹ́lómi ò kí ọtán yọ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ rẹ̀ láìda, ẹlòmí ọ̀tọ̀rọ̀ tí ó sọ ọ̀tọ̀ ní tí ó máa wí.
Ìdí bàbá bá sọ náà ní bẹ́ẹ̀ ń kọ́kọ́.
Bàbá èsì bẹ́ẹ̀, ó tún wá jẹ́ sẹ́híyùn.
Ọlọ́rẹ̀ tààrà.
Ọlọ́rẹ̀ ni bàbá. Bàbá máa ta ọrẹ púpọ̀.
Pẹ̀lú ìdùnnú, pẹ̀lú ọ̀yàyà.
Pẹ̀lú ìdùnnú.
Wọn ò ní kóró ojú bọ́ bàbá wọn ní nǹkan, wọ́n tó fẹ́ nípàdé rẹ̀.
A ní hariya hiyùn wà máa jídùn.
Ẹni tí
Wọ́n fẹ́ tọrẹ, inú rẹ̀ ó tún dùn. Òun ló fẹ́ bùyàn ní nǹkan o, inú rẹ̀ ó tún wá dùn.
Ọ̀rẹ́ ni bùn ní nǹkan yìí.
Lọ́lọ́run fi wá ṣàánú wọn pé bàbá tó bí àwọn jẹ ìmáàmù ẹlẹ́ẹ̀kejì.
Ó ṣàánú wa.
Bàbá Muhammadu Sọ́ọ̀dà òun jẹ́ ìmáàmù kejì. Ọlọ́run wa jẹ́ yẹn yóò pin, Ọlọ́run tún wá ní kó yí ká wọn náà.
Allah.
Ọmọ náà tún jẹ.
Wọ́n lógójì ọdún àti mẹ́ta.
Bàbá jẹ, nígbà tí a bá jẹ ọmọ ara aláre nínú kọ́ pé kò ní kàfá ìlúmíyà tó lè jẹ, kò ní tẹ́ gbogbo tí wọ́n fi fún yàn kò lè fún. Ọlọ́run ní ká bá yìí rí jẹ bí bàbá tiẹ̀ sì jẹ. Ọ wá lò láti 1983, láti 1983 títí Tọ́lọ̀ fi ní títàn dé.
Di 2026. 40 ọdún àti 3, 43 years.
Gbogbo hayatu yìí, kanat hayatuhu mali'atun binashatotin wa amalin fi dáwà wa tarbiya wa ta'lim. Activities kún. Ẹ wọnú sẹ́nà.
Akramakumullah.
Bàbá nílé kéwú tí wọ́n ti kọ́ yẹn ní dilis.
Bẹ́ẹ̀ni, nílé.
Nílé wọ́n ní máàdì Muhammadu Sọ́ọ̀lẹ̀.
Bá lè Imam Saleh.
Wọ́n ní lẹ́gbẹ̀jìyà, wọ́n tún ní kan ní Kogi.
Wọ́n ní lọ́dún èrè ní Kogi State.
Wọ́n tún ní kan ní ẹ̀mẹ́ta.
Àgọ́ Allahu Akbar. Ní padà ló mú àlàyé àyè náà ní.
Ṣẹ́rí pé kéèké mo sì sọ pé kánàtì hayatu u.
Ló ṣeré náà, ilé mẹ́mbẹ́, ilé kéwù náà tó mẹ́mbẹ́.
Kánàtì hayatu u mali'atun mali'atun kánàtì hayatu Mali'a binashatotin wa amali fi dáwà.
Hayatuhu mali'a.
Hayatu bàbá kánàtì hayatuhu mali'atan binashatotin wa amali fi dáwà wa tarbiya.
Ọwọ́ Gá ìjọ ní Ọ̀mù-Àrán.
Gáàjọ.
Báàlù Sheikh Imam Sọ́lí náà tó wà ń bẹ̀ náà.
Allahu akbar. Ṣe rí pé Ọlọ́run ní kí bàbá yìí kó rí ayé lò.
Allah.
Bẹ́ẹ̀ bá wá ayé rẹ̀ kọ́ kẹ́kọ̀ọ́, ìwọ mà ó tún wá lè máa fi mọ̀yàn. Mọ̀nì amílà bímọ alima warrasa Allahu ilma ma lam ya'lam. Nínú èyí táwa bá a fa Miftah, òun ni pé láti ọ̀pọ̀lọpọ̀ tá a gbọ́njú bá, kò ṣe pé à ń fi ń bú ẹnìkankan, àfẹnìkan bú ẹnìkan, wallahi wal Qur'an al-azim. Nígbà tí lílẹ̀ ti bá dábò làárọ̀ bí látàsíkò Mamalik asiru Turuki, lọ́pọ̀lọpọ̀ àwọn àfọwò tí lè ṣe kútúbà lórí ma. Bí kútúbà ṣe ń wá tẹ́lẹ̀, kọ̀díyàtul sáà, kọ̀díyàtul màásìrà náà fi ṣe kútúbà. Wọ́n tẹ̀ tí ha Kùránì, wọ́n ha dìísì, wọ́n kàn wọnú ọ̀rọ̀ ni. Àwọn gbà tí adábò tí ó ti pé àwọn àsáwọ̀ ti wọnú èdè Lárúbáwá, táwọn Túrúkì ti gbàjọba, tí wọ́n ti ní èdè Túrúkì ní kó jẹ́ official language lórí gbogbo ilẹ̀ Lárúbáwá, ẹ̀kọ́ Lárúbáwá wa lẹ. Ó wá di pé àwọn àfa mọ́sálásí nígbà yẹn, wọn à lè ṣe kútúbà lórí mọ́, wọ́n lọ da kútúbà ẹnìkan kọ ni. Òun náà lọ́wọ́ sàn lọ́dọ̀ wáyà kútúbà tí Sheikh Usman Fodio ṣe lọ́dún kan tó ti wà, ọ̀pọ̀lọpọ̀ àfa àtàwọn àbá wọn á lọ da kútúbà yẹn kọ. Tó ẹlòmíràn gbọ́ tùmọ̀ rẹ̀ yé, ó jẹ́ pé kútúbà tó ṣẹlẹ̀ nígbà tó kù kan kú ni yóò máa kàn bí kó ma. Kútúbà inú ẹ̀rùn wọn máa kànú òjò. Wọn ò mọ àwọn kan sáà ń ká kọ́dà bẹ́ẹ̀ máa ń sọ̀rọ̀ àmì àmì nígbà tó pẹ́ àwọn náà kú mà.
Allah.
Kútúbà àwọn gbà tí a bá wa máàmù dé Ọ̀gá yàrá majra tarikh láfi ní kánàtì hayatu mali'atan binashatotin wa amali fi dáwà wa tarbiya.
Alifulani.
Hayatu wọn okun kẹ́kẹ́. Nígbà tí màmú wa dé, màmú wa bẹ̀rẹ̀ kútúbà mẹ́mbàríyà bí uslubu tiwọn, pẹ̀lú ohun tiwọn, pẹ̀lú àdúrà tiwọn, tẹ́ ẹ fi mọ̀ pé kìí ṣe pé ẹni yìí ọlọ́ọ̀dà kútúbà, ẹ mọ̀ pé kìí ṣe pé ọ̀dà kútúbà àbí àfa mi fi táwọ̀ gbọ́ mi.
Ọ̀nà ara. Tó bá bá
Ẹ fi mọ̀ pé kìí ṣe pé ọlọ́ọ̀dà kútúbà. Ntọ́ bá ṣẹlẹ̀, kí n má pèjú ẹyọ kan wá.
Akramakumullah.
Taari ọdún tí Babangida wá Tó wá sí Ìlọrin.
Tó wà lọrin. Bẹ́ẹ̀ni.
Ògbó àwọn àǹjí máa ń jọ náà.
Bẹ́ẹ̀ni.
Pẹ̀lú sọ pé Ọlọ́run fún àbá ní fasaha. Bàbá, Ọlọ́run fún wọn ní fasaha, ẹnu wọn dá.
Wọ́n tún wá là kedere.
Ọlọ́run tún wá ní kan ló wọ́n tún wá ní farabalẹ̀. Wọ́n ní urahib bi ra'isi jamhuriyati Nàìjíríà alfederaliya Ibrahim Badamasi Babangida Alambik.
Babangida.
Ẹ rí i pé kìí ṣe pé kútùbà tó lọ dàkọ urahib bi ra'isi jamhuriyati Nàìjíríà.
Níjọ́ náà lọ́wọ́.
Bi ra'isi jamhuriyati Nàìjíríà.
Bí ti gbàgbé tó jọ́nà, ẹ̀wù tí Babangida wọ̀ ńjọ́ náà jí ní light blue báyìí ni pẹ̀lú ṣé àbàtọ́ jẹ́ gómìnà ńjọ́ náà lọ́wọ́.
Allahu akbar.
Bí èsì gbàgbé jọ́nà tó.
Kí la fẹ́ lò ń bẹ̀? Kanat hayatuhu mali'atan binashatotin wa amali fi dáwà wa tarbiya.
Masha Allah.
Nínú ẹnu ẹ wá wo àdúrà parí kútùbà àwọn lẹ́yìn tá a gbọ́ rí tẹ́lẹ̀. Wọn ní Allahumma unzur sultanana sultanana muslimi wanzur ulama'ahu wa azakirahu wa uzara'ahu wa kitubi salamata wal afiyata alaina wa ala al-hujjaji wal musafirina wal muqimin fi barrika wa barika min ummati Muhammadin ajma'in yaghfirullahu lana wa lakum.
Àmín.
Kálukú sì balẹ̀.
Allahumma unsur sultanana al-muslimin wanzur ulama'ahu wa adhakirahu
Sultan Gbogbo àwọn bá gbọ́ ọba, wọ́n ṣàdúrà fún wọn, wọ́n ṣàdúrà fọ́ba.
Waktubi salamata wal afiyata alayhi wal musafirin wal muqimin fi barrika wa bahrika min ummatin Muhammad ajma'in.
wa alal hujja
Ẹ mọ̀ pé kìí ṣe pé sárkọ̀ kọ̀lọ́dà kò ń lónìí. Bàbá èmi wá bá wọn ṣe hajj. Wọ́n bá wọn ṣe hajj ní ìgbẹ̀yìn 80s and ní 90s, níbẹ̀rẹ̀ 90s. Bàbá àmọ́ mọ̀lẹ́ lọ jẹ́ sí àmọ́ aláàjì Kwara State. Bàbá wa àmọ́ àgbàdo kírun fún wa. Kútùbà àwọn náà wọ́n lò náà, wọ́n kọ́ níbẹ̀ náà, wọ́n ti kọ́. Mo tún bá wọn ṣe hajj 2022, oh, 2002. Àfa wa professor brother mi Abubakar Aliagan, Professor Abubakar Aliagan, òun ló bá wọn tó kútùbà náà, torí ọkọ̀ ọ̀nà wọn dí ọ̀nà àti tẹ̀rí tẹ́ǹtì Kwara dé. Èmi àti Professor Aliagan làwọn tẹ̀lé bàbá wa ìmáàmù. Àwa gbọ́nà bòmí, wọn dá ìrùn dúró de wọ́n dé báyìí dé, wọ́n bẹ̀rẹ̀ kútùbà. Professor Abubakar Aliagan ọba gba microphone, òun ló bá wọn tú kútùbà jimá náà ní year 2002.
Masha Allah.
Bàbá, ìgbésí ayé wọn kún fún dáadáa púpọ̀.
Bàbá dáa púpọ̀. Ọ̀rọ̀ ọmọ yìí tiẹ̀ jẹ́
Wọ́n wá tún wá umura pẹ̀lú Abdulhakeem tó wà ní Abuja nísìn.
Ajé Abdulhakeem kan náà.
Ajé Abdulhakeem, wọ́n jọ wá umura. Ọlọ́run kí wọ́n pè mí ọmọ yìí náà ní láti ṣe kídìmọ́ fáwọn àgbàlagbà.
Karamakumullah. Njọ́ náà.
Kí ni bàbá tí mo wá rí nínú wa wọn o? Alkhairu yẹ̀bìkọ́ zamanan bada fa'ilihi. Ọdún náà ni Dr. Muhyiddin Madele lọ́sàláìsì. Dr. Muhyiddin Suleiman, aṣíwájú wa púpọ̀ ní wọ́n ní Maka. Wọ́n jáde ní kuliya dáwà usuludin kismul akida. Àfáà Muhyiddin ṣe first degree, wọ́n ṣe master náà, wọ́n ṣe PhD wọ́n bẹ̀. Wọ́n ti wá dá ilé kéwúlẹ̀ sílẹ̀, wọ́n ti ní mọ́sálásí. Àárẹ̀ yẹn kàn dé. Bàbá àmàmú ọ̀ àmọ́ bóyá Saudi ni wọ́n wà ní o, bóyá wọ́n wà ní Nàìjíríà ni. Èmi dé, bàbá dọ̀hún dé, wọ́n béèrè lọ́wọ́ mi ká àwọn fẹ́ rí Dr. Muhyiddin sọ wà ńlẹ̀ yìí. Àwọn pe nọ́mbà rẹ̀ kò lọ. Nígbà káwọn tó kú ńlé, mo ní Dr. Muhyiddin ti kú ń jẹta. Ah, Jẹ́dà ni wọ́n wà ń jọ náà. Bàbá wa ní, ah, Ajá Abdulkadir, ẹ jẹ́ ká kírun mọ́sálásí. Mo fẹ́ mọ́sálásí wo láti àtẹ̀mí Ajá Abdulhakeem, Ajá Abdulrahman tó kéwu lọ́dọ̀ bàbá wa Gbárìgìdòmà, Abdulrahman Khidir Abdulsalam. Àwa jọ lọ mọ́sálásí kan lẹ́gbẹ̀ẹ́ ọ̀dọ̀ wa. Àwa kí magiribi àti ṣáìtàn. Bàbá wa ní ká bọ́ sẹ́yìn. Wọ́n ní àwọn kìíní ìyá alákatakítí ni wọ́n lè dé kan á kẹ́rin kan, kò sí ní tọ́kàn wọn. Wọ́n wà ní amọ́sàdúrà afẹ́sàwó ni jókòó Abdulkadiri.
Ìbádùn àlàfẹ́ ṣe.
Àjòkó ẹgbẹ́ Kùránì. Wọ́n wá kí àwọn súrà. Bàbá wa bẹ̀rẹ̀ kútúbà. Wọ́n ṣe àdúrà yóò lé ní one hour fún Dr. Muhyiddin Madele. Wọ́n ní mọ̀rẹ́tọ̀ mi ṣe báyìí ní Jẹ́dà tí mo ti gbọ́ yìí. Wọ́n fẹ́ máa lọ Mákà ni. Wọ́n tún wọ́n ní wọ́n á bá wọn ní Mákà. Alẹ́ yẹn jẹ́jọ́ alẹ́ ìjọ àlàrúbá. Nígbà tó wá di Friday, mo lọ bá wọn ní Haram akíjímà tán, wọ́n tún ṣàdúrà fún wọn. Ẹ̀wò nǹkan bẹ́ẹ̀ o, kò máa lọ bí ọdún 15 báyìí àbí jù bẹ́ẹ̀ lọ tí Dr. Muhyiddin ti kú. Bàbá ìmáàmù dáa púpọ̀.
Wọ́n dà ní wà.
Wọ́n dẹ̀ ní fasaha. Àá, wọ́n ní fasaha, torí fasaha wọn, nígbà tí wọ́n ń lọ, wọ́n tún wá umra kan pẹ̀lú bàbá wa àti uwẹ̀ jídù.
Àfihàn ọlọ́wọ́rọ̀ áwọ̀.
Àwọn méjì yẹn ní àjọ wa.
Ọ̀rẹ́ wọn náà nù.
Àwa tẹ̀lé wọn dé airport pẹ̀lú Hussaini Ọlágúnjú Ọ̀fà, òun ló wa mọ́tò Lagos State níjọ́ náà láfi gbé wọn dé airport. Gẹ́gẹ́ bí àṣà kíkí láì fi wọ́n ní bẹ́ẹ̀ bí kíkí àwọn àdúrà máa kí máa ń báyìí ni àwọn ẹsẹ̀ báwọn gbogbo wa kúnlẹ̀ báyìí. Bàbá dúró, wọn ṣàdúrà fún wa. Àwọn làwọn àjà wọn sátìyẹn wá pé ẹsì àfa àti wà lélẹ́yìí. Bàbá ní kó máa bọ̀ yàn ẹ̀. À ń ṣàdúrà ní tí wọn ọgbà ń bẹ àbọ̀ ọgbà ń bẹ. Bàbá bá tẹ́wọ́, òun náà bá tẹ́wọ́, bá dúró tiwa. Bàbá wa wọnú lé lọ, ọ wá pè mí pé akérè tá a fi aná lọ́dọ̀ tiwa.
Bá a ti ṣe ṣe.
Bá a ti ṣe nìyẹn.
Hadhihi 'adatuna.
Ó ní kò á da kéèyàn máa látẹ̀síjúdù lè kíní kan máa. Mo ní bẹ́ẹ̀ ni, àkọ́kọ́ sùjúdù ṣé bóun ní gbẹ̀yìn tí a bá fẹ́ kírun ṣe bá dúró báyìí ni nínú tá a sà fi kí Ọlọ́run náà nù. Kí ló dà ń dúró kíyàn gan kákú máa dọ̀bálẹ̀? Mo ní kò sí èèyàn bẹ̀rẹ̀ Èèyàn ṣe kinní kan, èèyàn kúnlẹ̀, èèyàn ṣe gbá, kò sí láì fi kankan.
Àníyàn ló má ta.
Àníyàn ló mátà. Ọlọ́mọsá kẹ́ bàbá.
Àmín o.
Torí náà àfáwàábì khulasatul qawl ni pé ní Ọlọ́run bàbá Sheikh Adam náà ló ti sọ, ó ní nàjí uwa námùdì bàdà wàhídì bá a ṣe máa lọ lọ́kọ̀ọ̀kan nu.
Wahidan. Wọ́n bùtù kal-ushbi wal mawtu yahsudu.
Wàláyé àfáàbìrì wà bẹ̀ tún yẹn ká.
Wọ́n nàjí owó nàmùdí.
Ọlá máa wá, a sì máa lọ.
Wahidan ba'da wahidi.
One by one láà máa wá, one by one náà láà sì máa lọ.
Wa nambutu kal-ushbi wal mawtu yahsudu.
Rahimallahu làlórí.
Àmín.
Ọlá máa wá wù jáde gẹ́gẹ́ bí koríko, wàlímọ́tù Ikú náà máa kéré rẹ̀, náà máa hó, náà máa ronú kálukú lẹ̀.
Kal-ushbi. yahsudu. Allah. Allah.
Olùwàmọ́sà kẹ́ Sheikh Adam. Bàbá wa ìmáàmù yìí nínú tá a fẹ́ lọ gbòógì nínú ọ̀rọ̀ tó fẹ́ parí ọ̀rọ̀, wọn á fẹ́ràn Sheikh Adam.
Ìfẹ́ yẹn pọ̀.
Kí ló sì fọ àlákọ̀ wọn pẹ̀lú Sheikh Adam? Wọn máa sọ àmọ̀tẹ́ ẹlòmíì ò mà ibi tí bàbá ti bẹ̀rẹ̀ kéwú lẹ́yìn ìgbà tí wọ́n ké Kùránì tán lọ́dọ̀ bá wálídù wọn ní Sàkámọ́, lọ́dọ̀ àfa Sàkámà.
Bàbá wa ń sàkámàtà.
Ọ̀rẹ́ Sheikh Adam ni wọ́n ṣe wọ́n níbẹ̀ láti mọ Sheikh Adam. Bàbá yẹn ní sì máa sọ̀rọ̀ Sheikh Adam wá fáwọn ṣíṣe Adam bá dẹ̀ dé, wọ́n máa bá wọn lè kéwú bẹ́ẹ̀ pẹ̀lú aláìsí àfàwà Abdulrahman Ibrahim Mukaddam tí wọ́n jáde ní Libya, tí wọ́n jẹ́ bàbá ìyàwó àfa Ọlọ́run tó ń sàràtì, àfa Abdulrahman, wọ́n jẹ́ jẹ́sẹ̀ ní ìlú nílé kéwú yẹn pẹ̀lú bàbá ìmáàmù.
Sàkámà.
Wọ́n á ní tó jẹ́ káwọn fẹ́ràn rẹ̀ pé ìmọ̀ yìí pọ̀ làwọn fi mú lọ́rẹ̀. Ẹ̀tún wo nǹkan bẹ́ẹ̀ fa bí bàbá wa náà ṣe nímọ̀ tó, wọ́n tún wá lẹ́nìkan ìmọ̀ tún pọ̀. Níbo ló ti kéwú? Ní Markaz. Àbájọ wọ́n á di pé àwọn náà fi súnmọ́ bàbá.
Wọ́n bá tún súnmọ́.
Wọ́n á ní kò sí tíra tí ṣé aráàmù ó ṣe tí ò ní fáwọn. Wọ́n ní wàfáwọ́ pẹ̀lú Sheikh Adam púpọ̀. Gbogbo bí ṣé aráàmù bá wa, wọ́n á lọ bẹ̀ ní àwọn 80s yẹn, 84 ní Darul Ulumi. Bàbá ní kan ṣàdúrà, ìmáàmù náà kọ́ ṣàdúrà fún wàlúù ti Sheikh Adam. Ẹni kul huwa Allahu bàdà bisimilahi rahman rahim, kul huwa Allahu ahad, Allahu samad. Ah, bàbá ní sẹ́ẹ̀rí parí màmú yàn ṣé Adam ní sẹ́ẹ̀rí parí mà sẹ́ẹ̀rí pé lẹ́yìn ká ẹ wo fasaha. Bàbá dá láhán púpọ̀.
Púpọ̀ púpọ̀.
Wallahi wal Qur'an.
Mọ̀lánà, nínú ìfẹ́ tí wọ́n tó fẹ́ràn Sheikh Adam, ìgbà tí ó dọwọ́ ya 2001 stroke 2002 tí a fẹ́ tún tún ètò máàdì wọn ṣe ní Ẹgbẹ̀jìlá, wọn àpè àfáàwọ̀ olóṣùn ọlọ́mọba wa kòkòrò kí a máa Mọ̀kọ́rọ̀rù Markaz àti tíra tán bá lò Markaz, mo fẹ́ ká máa lò ní máàdì yíyà yìí.
Allah, àmín, àmín.
Àfáàwọ̀ olóṣùn ọlọ́mọba wa kẹ́ wọn, àwọn ni wọ́n bá wa kó gbogbo tíra wa jọ náà táwa yìí fi bẹ̀rẹ̀ fún wọn, tí ń túmọ̀ sí pé mọ̀kọ́rọ̀rọ̀ Markaz ń bẹ́ẹ̀ nu tí wọ́n lò ní máàdì wọn lẹ́gbẹ̀jìlá.
Kí ọlọ́mọ Àfa Abdulwahabi, ọ̀rọ̀ kan náà ẹ bá fi fèsì yẹn.
Tọ́lá yìí kọ́ wọn bẹ́ẹ̀. Akramakumullah.
Àfa Miftah, gbogbo ẹni tó bá ní mà tí ó sì ní kéta, ó àfa mi fún ẹ gbọ́ ẹ sí pẹ̀lú mi, tó ní mà tí ò wá ní kéta yóò fẹ́ràn Sheikh Adam.
nínú ọ̀rọ̀ rẹ̀
Àbí ẹ gbọ́ bí mo ṣe wí?
Ẹni tó nímọ̀ tó
Tó ní mà tòótọ́ tí ò wá tún ní kéta, wallahi yóò fẹ́ràn Sheikh Adam. Èyí òun náà lọ fa gbogbo òfẹ́ òun débẹ̀. Àìwá níta àṣùbù òun náà lọ fà síbò máa náà wà Markazi.
Allahu akbar.
Kò sẹ́yà mẹ́yà.
Bàbá wa Sheikh Adam sì ṣe bó ti tọ́, wọ́n ti tọ́ ẹ ìmáàmù wọn ni máa mójútó dárú lẹ̀ kọ́kọ́rọ́ dárú lẹ̀.
Ara ẹ̀ sí ẹ̀yà mẹ́yà, ká má sí ẹ̀yà mẹ́yà.
Allahu akbar.
Níparí àfáàmù fún gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ọba lẹ́ni kí n sọ, Ọlọ́run á fún wọn ní àsọ̀bádé. Àfáàmù fún sẹ́ni sọ tí ń jẹ́ àsọ̀bádé ní Yorùbá, tí wọ́n lè yẹn ńlá àsọ̀bádé. Àfáà Miftahu Àfáà Miftahu rẹ́rìn.
Ẹ ṣàlàyé fáyé. Fáwọn tí ò gbọ́ Yorùbá dáadáa, ẹ ṣàlàyé fáyé.
Àsọ̀bádé òun lọ̀rọ̀ tó stọ́dì fún tẹ́lẹ̀, tó sì ti gbọ́ pé ẹnìkan ti sọrú ẹ̀rí tí wọ́n sì gbé wá bọ̀ lẹ́ẹ̀kan náà, tó sì rí sọ àsọ̀bádé.
Ọ̀sìn gẹ́gẹ́.
Bàbá lásọ̀bádé púpọ̀.
Sẹ̀dídù.
Ní year 2000, níparí ọ̀rọ̀ mi nù, mo sin àwọn bàbá Mùdírù Markaz tòní ní year 2000. Mo sin àwọn bàbá Mùdírù lọ lé bàbá ìmáàmù àgbà, màmá wọn ṣaláìsí.
Ní year 2000.
Year 2000, èmi mo gbé àwọn Mùdírù lọ báyìí, àti Alhaji Sambo àti Alhaji Tóyìn, ìtumọ̀ àwọn tó tún tẹ̀lé Mùdírù wọn bẹ̀tẹ̀ èmi náà wà ń bẹ̀. Àwa délé bàbá wa ìmáàmù, bàtà wa jókòó, inú màmú dùn púpọ̀. Bàbá wa ṣàdúà. Nígbà tí bàbá ṣàdúà tán, Mùdírù Markaz tòní ni o, bàbá ìmáàmù wa sọ tí wọ́n fi ní àsọ̀bádé àti kéèyàn dá láhán, wọ́n wá sọ̀rọ̀ táwọn ò tiẹ̀ mà. Allahu Akbar. Ọlọ́run jẹ́ kẹ́ bàbá Mùdírù Markaz ogun.
Àmín, àmín.
Bàbá wa ní Bàbá àmàmú gbà tí wọ́n fẹ́ dúpẹ́ sẹ̀pá náà tún ṣàdúrà. Wọ́n ní Sheikh Adamu wá sílé àwọn níbí báyìí nígbà táwọn jẹ ìmáàmù, bàbá wa kí àwọn, ọwọ́ kún àwọn lójú. Àwọn ará àfa Yàyà Murtada Agodi, bàbá wa Yáyá, Dákun bá mi sọ fún Sheikh Adamu pé mo fẹ́ lọ pé ìyá mi wá kí wọ́n bá ń ṣàdúrà fún ìyá mi.
Ṣé o yáya?
Sáfà mo fún wa pẹ̀lú mi. Bàbá wa ìmáàmù tọlọ yìí, wọ́n nínú àwọn dùngbà tí Sheikh Adamu wa tó ṣàdúrà fáwọn. Àwọn ará àfa Yàyà pé dákun bá ń sọ fún bàbá pé mo fẹ́ lọ pé màmá mi wá kí wọ́n lè ṣàdúrà fún màmá mi.
Dákun.
Àfa Yàyà wa jíṣẹ́, àwọn èèyàn gbọ́ bí àfa Yàyà ṣe jíṣẹ́, wọ́n kàn sọ sí àbá létí ni. Bàbá wa wí jáde pé àà kí wọ́n lọ pé ìyá wa bò, ìyá gbogbo wa náà ni àwọn alálọ̀ báyà. Àwọn ní bàbá kọ́ àwọn lẹ́kọ̀ọ́ 11 níṣẹ́jú 11, ẹ̀kọ́ 11 níṣẹ́jú 11, ẹ̀kọ́ kọ̀ọ̀kan ṣe déédéé gbẹ ẹ̀kọ́. Wọ́n ní wọ́n kọ́ àwọn lẹ́kọ̀ọ́ 11, àbá mi fún níṣẹ́jú 11, àmọ́ ẹ̀kọ́ kọ̀ọ̀kan nínú 11 ọ̀hún ó equivalent to 200 ẹ̀kọ́.
Inshallah.
Kò wá rọrùn fún yẹn tọ́lọ́wọ̀n bá ṣe bó ti ṣe wọ́n kí wọ́n kọ́kọ́ yẹn lẹ́kọ̀ọ́ yẹn ní wákàtí 11, ẹyọ kan kò ní yé yẹn ká tó wá pé 11 táwọn kọ́ yẹn níṣẹ́jú kan. Inú ẹ̀kọ́ náà wọ́n á sọ pé tọ̀ àwọn ní káwọn lọ pè yá àwọn wá kí wọ́n lè ṣàdúrà fún yá àwọn. Ó sì lọ pè yá wa, àwọn aláàlọ́ bá yà. Ẹ wo làákàyè.
Àwọn alálọ̀ báyà.
Wọ́n wá ṣàdúrà náà tàbí wọ́n sọ wọ́n ń bá dùà lọ, àwọn náà wá fẹ́ parí àdúrà. Bàbá Mudiru Mọ́ríkàsì tó ní wọ́n wà ń bẹ̀ ni. Bàbá Mudiru Mọ́ríkàsì náà wá gbé ọ̀rọ̀ ẹ̀mí àti gbé ṣe pé bàbá ọ̀ràn Èkó ni. Ìpínlẹ̀ náà bàbá Sheikh Adamu wá báyìí, wọ́n kọ́ àwọn ẹlẹ́kọ̀ọ́ 11 níṣẹ́jú 11, ẹ̀kọ́ kọ̀ọ̀kan dẹ̀ ń ṣe déédéé gbẹ́ ẹ̀kọ́. Kò dẹ̀ rọrùn fún yàn kéèyàn kọ́ yàn lẹ́kọ̀ọ́ yẹn ní wákàtí 11 ẹyọ kan tí wọ́n kọ́ yàn yẹn níṣẹ́jú kan. Ẹ rí i pé tí bàbá wa màmú ń sọ fún wa, làákàyè ni wọ́n fi ń sọ̀rọ̀. Ní tí wọ́n ń sọ fún wa ni pé àkànjókòó yàn yín ni àìlọ kábàárì ìyá gbogbo ẹ wò ó àfàmì ìfita ẹsẹ wà pẹ̀lú mi, ẹ wo hikma iye 2000 èmi mo tẹ̀lé bàbá Mudiru Mọ́ríkàsì lọ ni mo fi ní ọlọ́ ìmáàmù Ilham, ilhamuhu yushbihu al-fayda fasahatuhu, Ọlọ́run fún wọn ní fasaha náà. Gbogbo nǹkan ni màmú máa ṣe. Níparí ọ̀rọ̀ mi, mo wá rí ọ̀rọ̀ kan pẹ̀lú àbàbà wọn wá sí àgbáyé ìmọ̀ bí wọ́n ti pàdé yẹn. Ee, wọn á pẹ́ tọ̀ ọ̀yá wọ́n náà bá mi dáná sí àfa wa tó máa ń dáná sí tó mọ tó àfa tó máa kéwú dáadáa yìí, àfa òun lọ dáná sí bàbá ẹ wo bàbá ṣe ń tọ́. Olúwa kánat hayatu mali'atan binashatotin wa amali fi dawa wa tarbiya. Tọ́ Olúwa Bí wọ́n ti ṣe lo ìgbésí ayé nù ẹ́n Olúwa, gbogbo eléyìí tí wọ́n lò yìí, wọ́n múrò ní fata àfẹ́ ìlú hù àsìmẹ́ǹtì tí wọ́n ṣe ká ń kà kàrẹ̀ látẹ̀kàn ṣe é wo gbàtà àwọn èèyàn ti ń kà, àwọn mìíràn tó ka ìjọ ju tiwa yìí lọ́fà.
Àdúrà náà lẹ́bàá wá síbi tá a dé.
Olúwa mọ́sàbà wa kẹ́ wọn. Àbí wọ́n ládùúgbò tuntun ni.
Àdúrà tọ́.
Kul huwa Allahu afa miftah la rahman rahim kul huwa Allahu ahad Allahu samad lam yalid wa lam yulad wa lam yakun lahu kufuwan ahad. Ẹ já ṣe méjì sí. Kul huwa la rahman rahim kul huwa Allahu ahad Allahu samad lam yalid wa lam yulad wa lam yakun lahu kufuwan ahad la rahman rahim kul huwa Allahu ahad Allahu samad lam yalid wa lam yulad wa lam yakun lahu.
Adúgbò fún bàbá wa Fọlá Sheikh Abdulkadir onílé márùn á fi ètò yìí kọ́ ká tó tún wá rí báyìí lábẹ́ àdúrà tí wọ́n tún ṣe gbogbo tí bàbá wa Ìmáàmù Fúlàní dá alẹ́ láti rí àwọn ìyàwó àtàwọn ọmọ àtàwọn ọmọ Ọlọ́run bá wa mójútó wọn. Ilé kéwù ti gbèjìlá tó dùn èrí tó mọ̀ arán àti tó ṣeré àti gbogbo àyè tí wọ́n lẹ́ka sí, Ọlọ́run bá wa mójútó wọn, Ọlọ́run bá wa mójútó. Ìwọ lọ sàdéhùn pé ala inna awliya Allah
la khawfun alayhim
wala hum yahzanun. Àdéhùn náà fi bá wọn lò bàbá àbùkù alkiyama gbogbo tí wọ́n dá alẹ̀ bá wa dúró tì wọ́n bí haqqi la hawla wala quwwata. Ìlú Ìlọrin, Ọlọ́run kò fi aláyà balẹ̀ o. Ìlú Ìlọrin, Ọlọ́run kò fi aláyà balẹ̀ o. Ìlú Ìlọrin, Ọlọ́run kò fi aláyà balẹ̀ o. Irú eléyìí, dákun jẹ́ kí ọdún jìnnà síra wa. À ń bẹ̀ ọ́ ní Ọlọ́run ọba, dákun, à ń bẹ̀ ọ́ ní Ọlọ́run, jẹ́ kí ọdún jìnnà síra wa. Bàbá wa ọba Ìlọrin, bá wa dùn wọ́n nú nǹkan dùn ní ọjọ́ ká máa rí o. La hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Subhana rabbika.
Kó tó di pé ẹ parí rẹ̀, òun náà ni pé àwọn èèyàn, àmọ́ Ọlọ́run ti ní kó ń kálukú máa ṣe tó bá wù.
Sì máa sọ ntọ́ bá wù ọ́, mọ̀ pé ó ṣèṣirò ntọ́ bá kọ o. Ẹni tí ń kọ̀kọ́ kúkọ, ẹni tí ń sọ̀sọ̀kúsọ, ikú Joseph yọ̀yàn.
Nígbà tó gbogbo aládàgbà dé.
Àmẹ́ni tí ò nírú ẹni ò lè béèrè ẹni. Kí ló kàn ọ̀rọ̀ ẹnìkan pẹ̀lú ọ̀rọ̀ Ìlọrin? Ẹ sì ń lọ gbé ẹnìkan sí ní Facebook pẹ́lẹ́ yìí ni màmú kan.
Wọ́n kàn fẹ́ dárò yìí mi tún lẹ̀ tún nù.
Ẹ jẹ́ ká máa ṣe làákàyè.
Ìlọrin ò sì dàbí ìlú tí ẹ̀kànlé wa tọwọ́ bọ̀.
Ètò tí ń bẹ ńlẹ̀ tí wọ́n ti ń yàn ó níbi tí wọ́n ti jẹ àwọn ìmáàmù wa, ìmáàmù àgbà, ìmáàmù Fúlàní, ó láwọn létí tí jẹ.
Àwa létò ńlẹ̀ yìí.
Kì í dàrú bó ṣe wà Mákà. Ó láwọn létí jẹ.
Politics ò lè wo eléyìí. Ẹnì kò sì lè fowó ra ẹnìkan eléyìí.
Ìmáàmù Màlẹ́ ó láwọn tí jẹ onílé tí wọ́n ti jẹ, tẹ́nìkan ò ní bá wọn dù. Ìmáàmù Gàmbàrí ó níbi tí wọ́n ti jẹ, tẹ́nìkan ò ní bá wọn dù. Ajánásì ó níbi tí wọ́n ti jẹ, tẹ́nìkan ò ní bá wọn dù.
Bàbá wa ó lè márùn Ìlọrin ó tẹ̀ yàtọ̀ sí àwọn ẹlẹ́bí Ìlọrin èsì ilẹ̀ Yorùbá. Ó yàtọ̀ sí bí nǹkan tẹ́nì kọ́kọ́ wa lóun fẹ́ fowó ra ẹnìkan àbó òun fẹ́ lu ẹsẹ̀, kò síyùn ńlẹ̀ yìí. Àwọn àgbàlagbà létò ńlẹ̀, gbogbo ẹni tọ́lọ̀ bá ní ó débẹ̀, Ọlọ́run ti kọ́rọ̀ wá lọ́rùn. Àdúrà tá a máa ṣe nù.
Níbi tí wọ́n ti jẹ.
Níbi tí wọ́n ti jẹ níbi tí wọ́n ti jẹ.
Torí ìdá usnida amúrù fantaziri Tẹ́ ẹ bá ti lọ ṣàfitì ọ̀rọ̀ lọ sí, ẹ máa retí gbà.
Amúrú ila ghairi alihi sáà. Bẹ́ẹ̀ni.
Ibi tí wọ́n ti jẹ, òǹkàlùkù ọ̀fẹ́ kílé wọn dàrú.
Ọlọ́mọdé àlú irú.
Ọlọ́mọdàlú irú.
Gbogbo ọmọ àlè tó bá fẹ́ dàrú, Ọlọ́run máa rú sẹ̀rí àtọ́tọ́, àmọ́ lòun ní fún wa lágbára.
Àmín o.
Ọlá la hawla wala quwwata illa billah. Ọlá subhana rabbika
Rabbil izzati amma yasifun.
Wa salamun ala mursalin walhamdulillahi rabbil alamin.